Nígbà ọkọ mi kú, wọ́n gba gbogbo ogún lọ́wọ́ àwọn ọmọ pátá.
Ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́. Ààrẹ rèé, ilé lówó yìí. Bẹ́ẹ̀ la ṣe ń gbé bẹ̀. Torí kò síbi tí mo fẹ́ kó àwọn ọmọ yìí gbà. Ó ti sú mi.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ̀bà tó gún ológun, ẹ ṣe ogún bó bá ṣe dá o. Ibi tó lógún fogún ẹ̀ sílẹ̀ tó lọ. Ó pẹ́ bóyá ẹ̀yin náà ṣì ń lọ.
Dr. Mrs. Fọláṣadé Ayọ̀adé, Secretary to Kogi State Government, nígbà tá a rí fọ́nrán tí àwọn Ben TV tí wọ́n ṣe fún wọn láti ìlú òyìnbó.
Founder of Folashade Ayoade Initiative for Widows and Orphans. Over 100 women in Kogi State in the North Central region of Nigeria have been empowered by Dr. Mrs. Folashade Ayoade.
Maybe your husband's benefits, some in-laws want to take it. Come to me. I will fight for you.
Thank you, Mom.
Kí ló dé tó jẹ́ pé ńgbà tọ́kọ àwọn obìnrin bá kú tán máa ń fìyà jẹ wọ́n bí kán lé wọn síta? Kí lẹ rò pé ó ń fà
Ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́. Mo lọ ra nǹkan táwọn ọmọ yẹn tẹ́ jẹ fún wọn. Gàárì rèé, èlùbọ́ rèé o. Ààrẹ rèé, ilé lówó yìí. Mo pe wọn tí wọ́n yà sí. Àmọ́ bẹ́ẹ̀ lèmi kò ṣe ń gbénú ẹ̀. Torí kò síbi tí mo fẹ́ kó àwọn ọmọ yìí gbà. Nílé wo ni kí n kó wọn lọ? Ó ti sú mi. Bẹ́ẹ̀ la ṣe ń gbé bẹ̀. Ọ̀rẹ́ mi kan. Táìmù kan náà ní ọkọ wa jọ kú. Nígbà ọkọ mi kú, nǹkan bí oṣù kan síra wọn lọ́kọ ẹ̀ kú. Àwọn ọmọ ọkọ ẹ̀ wọ́n lè dànù gbẹ̀yìn. Ìrònú yẹn báyìí, òun ló pààyà kàmìrà nígbà tí ò sí nǹkan kan. Wọn ò béèrè ẹ̀, wọn ò béèrè àwọn ọmọ tí wọ́n bí fún títí dè níyì. Àwọn ọmọ yẹn ń dá struggle nìyẹn.
Látàláyé dáyé ni tọkọ bá ti kú báyìí, tí ó bá ti fi ogún lẹ̀, wọ́n máa lè dànù, wọ́n á gba ogún yẹn lọ́wọ́ ẹ̀. Bó ti ń mọ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní kò mọ̀ ṣe mọ́. Èmi náà lọ́kọ tẹ́lẹ̀, ọkọ mi kú ni. Nígbà ọkọ mi kú, wọ́n gba gbogbo ogún lọ́wọ́ àwọn ọmọ pátá. Gbogbo property ọkọ ni wọ́n gbà. Àwọn ọmọ wọn fi mí síbi mo gbé rẹ́ǹtì níbẹ̀ yẹn. Wọ́n ní ká fi wọ́n lẹ̀, ká fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́.
Kí la á lè ṣe láti dẹ́kun ẹ̀?
Pé kán jọ, kán dìde, kí wọ́n ràn wá lọ́wọ́ o.
Àfi ká ẹ bá bá wa lọ́wọ́ sí o, nítorí ó ti pẹ́ pàpà.
Kódà Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ ẹ. Lórúkọ màmá wa Dr. Mrs. Fọláṣadé Ayọ̀adé tí wọ́n jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kogi, wọ́n láwọn ti ṣetán láti dìde ìrànlọ́wọ́ fúnra àwọn nǹkan tí nǹkan ìbá ń ṣẹlẹ̀ sí. Ẹ gbà màmá, ẹ bá ṣàdúrà fún wọn.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, ojú ò ní tì wọ́n.
Ṣé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, àṣírí wọn á bò, kò tó pòórò wọn ò ní gbẹ láéláé.
Ẹ máa bá a ká lọ. A fẹ́ lọ sáàrin ọjà. Pé kí ló fà á tí àwọn ẹbí tó máa ń fìyà jẹ àwọn obìnrin tí wọ́n bá pàdánù ọkọ wọn nínú ikú?
Àwọn nǹkan tó máa ń fà á pọ̀ tọwọ́ àwọn ẹbí ọkọ.
Tí ọkọ yẹn tó bá ní nǹkan púpọ̀, ojú ràn ló máa ń ṣàwọn ẹbí.
Stubbornness yẹn ó ń pọ̀.
Tí àwọn ẹbí ẹ bá ti jẹ́ èèyàn tí ò dáa, wọ́n á fẹ́ lé ológun dànù sí kúrò ń ta kúrò ń bẹ̀ pé káwọn lè máa control ogun yẹn lọ.
Tàbí kó jẹ́ pé látọwọ́ òpó yẹn wá pàtọ́kọ̀ ẹ̀ wà láyé, kò fẹ́ máa rí ẹbí ọkọ rárá rárá.
Pé wọ́n á máa ṣe pé ọkọ mi ni mo fẹ́, ọkọ mi ni mo fẹ́.
Tó bá báyàn lé gan látọ̀ pé ọkọ yẹn ó ti fẹ́ ìyàwó kan o, kò tẹ̀ ń fẹ́ rárá rárá, ó rí àwọn ọmọ ọkọ yẹn, ó máa máa ṣe bó ṣe wù
Wọn ò dẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Ẹtí ńgbà tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, ẹni téèyàn ò dá níwájú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí nǹkan yẹn wá ṣẹlẹ̀, àti dá níwájú yẹn ò ní ṣe é ṣe mọ́.
Òyìn tó máa ń fà á sà.
Kò dá, ó yẹ kán náà tún wá ní àròjinlẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ̀bà tó gún ológun, ẹ ṣe ogún bó bá ṣe dá o, torí ibi tó lógún fogún ẹ̀ sílẹ̀ tó lọ, bó pẹ́ bóyá ẹ̀yin náà ṣì ń lọ o.
Pé àwọn ọmọ tán bí yẹn náà, wọ́n ṣàṣì máa di àgbà, tán máa débì kan, táwọn náà máa tún láwọn ọmọ tiwọn náà tún máa ní àǹfààní tí wọ́n àwọn ẹni yẹn lè ṣe fún wọn. Ẹ̀tí nǹkan táwọn ti ṣe yìí nísìn, ó tún máa fa ìkùnsínú fún ọmọ yẹn.
Ìmọ̀ràn ẹni fáwọn èèyàn.
Kí wọ́n fẹ́ràn ẹbí ọkọ wọn àti kí ọkọ kó fẹ́ràn ẹbí ìyàwó ẹ̀, torí pé àgbègbè kú òdòjọ́, àrùn òdòṣù.
Kéèyàn mójú ẹ̀ kúrò kò yáyọ ọkàn sí nǹkan tí ó bá ní. Nígbà tí ọkọ bá ti fẹ́ yàwó, ó ti bímọ fún, ó ti ní bùkátà tiẹ̀ nìyẹn.
Tí ọkùnrin náà tí ó bá fẹ́ ìyàwó, ó sọ fún yín pé àwọn ẹbí mi o, mi ò ní fẹ́ pé kó máa fùwà tí ò dá sí wọn, ó like àwọn ẹbí mi, tó bá like àwọn ẹbí mi, ẹ̀ máa like ẹ.
Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má bẹ̀ yẹn lẹ́yìn jẹ́ o, ẹ tẹ́yìn ṣe fẹ́ lẹ́yìn o, ìmọ̀ràn tẹ́ máa fún yín nìyẹn.
Bá wa bẹ̀ àwọn ìjọba wa kán bá wa ṣe gbogbo everything.
Mrs. Fọláṣadé Ayọ̀adé tí wọ́n jẹ́ Secretary to Kogi State Government, wọ́n láwọn ti ṣetán láti dìde àánú àti ìrànlọ́wọ́ fún àwọn obìnrin tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí. Ẹ̀ka màmá tó pé 5,000. Gbà ẹ bá mi ṣàdúrà fún ìyàwó yẹn, Dr. Mrs. Fọláṣadé Ayọ̀adé.
Ọlọ́run á tún máa fún yín ní ìmọ̀ àti òye lágbára Ọlọ́run. Ẹnì rí wà lẹ́ni dààmú, Ọlọ́run á dá àwọn ọmọ yín sí.
Dr. Mrs. Fọláṣadé Ayọ̀adé, ẹ̀yin náà máa lọ síwájú, ẹ̀ní dẹ́dá ọlá ẹ̀yìn o.
Iléeṣẹ́ yín kò ní wálẹ̀, òkè ló máa máa lọ. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá ń ṣe, Ọlọ́run á wà pẹ̀lú yín.